Fa wàhálà tó dé bá wa ńlẹ̀ Yorùbá, ebi ta Àfọ̀njá ni. Àfọ̀njá alógun lọ́tẹ̀ Ọ̀yọ́ Aláàfin làfọ̀njá ti kú o. Òun àti kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Àólẹ̀ ní ẹjọ́ nígbọ́n mi sí omi òtó. Ìwọ òjò mi, èmi òjò ọ́. Kábíyèsí ọba lọ jẹ olórí ológun lèmi, olórí ológun lẹ̀ sọ ọba. Ọba wà níkọ àti ẹ ọba lónìlẹ̀ lóloko, àtológun àtẹ̀ntì ń jà, àtogun tí ń jà, èmi ọba ni mo ní. Lọ́ba di gba yìí lọ́fọ̀ọ́ bá tọ̀ ọ́ gbẹ̀gìrì, òun kálukú wá kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́. Bí wàhálà ṣe bẹ̀rẹ̀ láàrin Àfọ̀njá àti Aláàfin Ọ̀yọ́ ni. Ìsákọ́lẹ̀ tó yẹ kí Àfọ̀njá ọmọ fi ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́, kò fi ránṣẹ́ sí Àólẹ̀ mọ́. Àólẹ̀ bẹ gbogbo ogun lọ́wọ́ ẹ̀ wípé ẹ lọ lè bóun gba Ìlọrin padà lọ́wọ́ Àfọ̀njá. Àfọ̀njá gbọ́ pé wọ́n ń plan, wọ́n ń bọ̀ wá mú un lóòyẹ̀. Kàkà kílẹ̀ ó kú, ilẹ̀ ọ̀yà sá ni. Àfọ̀njá náà sáré lọ bá àfáà kan. Àfáà tá a wí wọn a máa pè é lálímì. Ẹ yẹ lọ́wọ́ kan ìdìbò àwọn àfáà tí máa ń láṣìírí lọ́wọ́ ni. Ẹ̀yìn Álímì ń ṣáájò fáfọ̀njá, ó sì mọ̀ pé jagunjagun ni. Ọ̀rẹ́ lọ́lọ́run bá mọ̀ mọ̀ ṣe Àfọ̀njá àti Álímì, ọ̀rẹ́ ni wọ́n. Àwọn èèyàn tiẹ̀ máa pàtàn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọn á ní Álímì lọ́pàá Àfọ̀njá, ó tì o. Álímì ti kú ti kú káfọ̀njá ó tó kú. Álímì nígbà ó kú, àtàfọ̀njá wọn jọ sòkú Álímì, wọ́n sìnkú ẹ̀. Kálímì ó sì tó kú ní Àfọ̀njá ti sọ wípé àwọn ọmọ yín ń kọ́, ẹ jẹ́ àmọ́ àwọn èèyàn mọ̀ yìí. Àwọn ọmọ ọ̀hún bẹ lókè ọ̀yà tí wọ́n ń ṣe jàádì. Alágbára ni wọ́n o, jagunjagun ni wọ́n o. Onírú àwọn bá náà lòún fẹ́. Àfọ̀njá lọ pe àwọn ọmọ Álímì wá. Àwọn ọmọ Álímì ńgbà tí ń bọ̀, wọ́n kó bàtálíọ̀nù ológun wá. Nígbà wọn ó dé, wọ́n tú àwọn ọmọ ogun tí Àfọ̀njá kalẹ̀, àwọn náà tọ ọmọ ogun wọn kalẹ̀. Àwọn ọmọ Álímì yẹ ọmọ ogun Àfọ̀njá wò. Wọ́n ọwọ́ ń bí léèrè pé sẹ́lẹ̀ yẹ́gẹ́yẹ́gẹ́ yìí náà ni ó jagun bíi kógun lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́, ṣé eléyìí náà ni ó jagun ìlọ̀kọ́ mú yìí? Wọ́n bẹ́ bíi méjì lórí fẹ́wú. Ṣé àwọn ẹ̀gẹ́ tó kójọ tó ń pè láwọn ọmọ ológun ni? Ọjà da àwọn ọmọ ológun rẹ pọ̀ mọ́ àwọn ọmọ ogun wa, ká bá wọn ká tírèèni wọn. Láì mọ̀ wípé òun ò fọwọ́ ara òun ṣera òun. Wọ́n kó gbogbo wọn papọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ń kéwú, wọ́n ń kéwú. Wọ́n kọ́kọ́ kéwú làárọ̀, wọ́n tó mú kọ́ àárọ̀ díẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Nínú àwọn ọmọ ogun Àfọ̀njá, 75 to 80% títí ó ti wọ, wọ́n ti wẹ̀ sí wọ́nká, ó ti di mùsùlùmí. Wọ́n jọ ń kírun ni, àwọn ti dọ́mọ ìyá òjijì. Ẹ nígbà tógun ń bọ̀, Àfọ̀njá ní ẹ dákun, ẹ ràn òun lọ́wọ́, ogun Ọ̀yọ́ tí ń bọ̀, ẹ má jẹ́ ọ jẹun, ẹ má jẹ́ kó gun Ọ̀yọ́ yìí kó òun. Àwọn ọmọ Álímì wọ́n ran Àfọ̀njá lọ́wọ́ àtàwọn ọmọ ológun wọn, wọ́n lé Yorùbá jìnnà. Ikú náà ló sì pa ó lẹ̀. Wọ́n wọ ìlú Ọ̀yọ́. Ọlọ́run tí ń bẹ lẹ́yìn Ọ̀yọ́ ni àwọn ni wọ́n jẹ́ kí Ọ̀yọ́ lé kúrò lọ́yọ̀ọ́ lé ibi tó wà. Ọ̀yọ́ tó yọ ibi Ọ̀yọ́ wà ní ìsìn kọ́lọ́yọ́ wà ńgbà náà o. Ọ̀yọ́ Ìgbòho ó jìnnà gan síbi tọ́yọ́ wà báyìí. Wọ́n tú ibẹ̀, wọ́n tú yányán. Lára àwọn jagunjagun jọ́ náà, àrọ́mọdọ́mọ ológun kábíyèsí Aláàfin Ọ̀yọ́, àrọ́mọdọ́mọ rẹ̀ ní Sunday Ìgbòho, Mọ́jàsọ́lá ọmọ Adéyẹmọ Aládìkún. Ìran wọn ológun ni wọ́n, ẹ̀jẹ̀ ológun sì ń rọ̀nù nínú ẹ̀jẹ̀ rẹ̀. Kèésì fẹ́ kẹ́nìkan nǹkan kankan kọ́ ta kí kẹ́nìkan yànyàn jẹ. Nígbà tí wọ́n jẹ ìlú Ọ̀yọ́ run tán, wọ́n rí i pé yes, agbára dé. Àfọ̀njá àti wọn ìta oró èèyàn bíi mẹ́ta mẹ́rin ló kù lẹ́yìn ẹ̀. Àwọn Haúsá, àwọn Fúlàní ni ń kọ̀ǹtúrò àwọn ológun. Ó wá dijọ́ kan, ogún ọdún eégún títí máa ṣe tẹ́lẹ̀ kí wọ́n ó tó dé ọdún eégún ló dá wàhálà lẹ̀, ló díjà lẹ̀. Wọ́n ti ṣe ń sọ̀rọ̀ mọ́sálásí pé gbà wọ́n kásùn bá láàárọ̀ ẹnìkan pé eégún kan bá ṣe kinní kan, ẹ fà wọn, ẹ fa sójú rẹ̀ yá kẹ́ ẹ bẹ́ẹ̀ lórí ni o. Àfẹ́gún ní ìmọ̀ ìlú Ọlọ́ọ̀ni bíi kì í ṣèlú bíi tẹ́nìkan ó ti máa bọ̀gún tí ó ti máa ṣe égún. Ńgbà mo bá já lẹ́yìn tẹ́ ẹ̀ nà á sẹ́mi kẹ́ ẹ fẹ́ nà ó. Tọ́ wàhálà dé, eégún jáde, wọ́n sì lé padà jànàjànàjà. Ọ̀sà ọ̀wọ́lé Àfọ̀njá, Àfọ̀njá jáde. Ẹ rí pé eégún jagunjagun ló eégún eléyìí ni. Kílẹ̀ ń lé fún ẹjọ́ sọ̀rọ̀ rẹ̀? Ṣé orí tiẹ̀ kò dáa ni àbí orí tiẹ̀ burú ni? Ebi ni ọmọ kìíní wí báyìí fún. Àfọ̀njá fa idà yọ pé kọ́ńkán orí ọmọ ológun ti ń sọ pé kìíní o. Lọ́gá àwọn bá ní ọ̀yá, ẹ̀yin ogun, ẹ lọ kojú Àfọ̀njá. Eré ló pè é, ìjà bá dé kìtìkìtìkìtì.
Àwọn ẹ̀ta wóró tó kù lẹ́yìn rẹ̀, wọ́n sagbára títí agbára ò gbé. Ẹnìkan láàrin bí 100 èèyàn, wọ́n mú Àfọ̀njá, wọ́n dé lọ́wọ́ àtẹ̀sẹ̀, wọ́n fẹ̀yìn ẹ̀ tigi bíi ká yìnbọn, bíi ká tafà, bíi ká ṣe kinní kan. Ó sì wà lórí ìdúró for almost 24 hours. Ìtàn ló sọ bẹ́ẹ̀ fún wa o, ìpè orí ìdúró làfọ̀njá wà. Nígbà ó dijọ́ kejì ni wọ́n tó ti òkú ẹ̀ ṣubú. Báyìí ni wọ́n ṣe rẹ́yìn Àfọ̀njá. Ọwọ́ akẹni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò nílọrin Àfọ̀njá. Irú ìjà tí Sunday ń jà ń gbà náà ni pé kó má ṣẹlẹ̀ o nílẹ̀ Yorùbá o, kíkiní yìí má ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o. Báyìí sì ni ọ̀rọ̀ ọ̀hún ṣe le gan-an nígbà náà. Ó le tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ wípé ẹ má jẹ́ ń tàn yín, ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́, wàhálà dé bá Sunday Igboho. Èyí tí ojú Sunday Igboho rí, bójú jagunjagun bá rí ìdá 10 ẹ̀, yóò ti bógun náà lọ. Ẹnìkan ní Sunday olóògùn, ṣùgbọ́n lọ́n ń bẹ lẹ́yìn rẹ̀. Lójú náà lè wùrà hun odidi ìjọba gọ́ọ̀mẹ̀ntì, kìí ṣe local government o, àbẹ́ ẹ̀gbọ́n tí mò ń wí, kìí ṣe local government, kìí ṣe state government o, à ń sọ̀rọ̀ federal government. Ta ló nílẹ̀, tó lóko, tó ní bọ́ǹbù, tó ní gbogbo nǹkan lọ? Ìjọba ń pè olóòmù gàárì lọ, ànángásíẹ̀ tó gbé gàárì lọ àtomi tí fi mú. Ìjọba ló ní gàárì, ló ní ọ, ló lomi ẹ̀rọ tó fi mú. Báyìí ẹni Ìlọrin ṣe bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ ilẹ̀ Yorùbá, torí ogun ilé la fi ní tìta o, torí ogun ọ̀tá la fi ní tilé o, láti máa fi defend ara ẹni o. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹ kó yé yín o. Ẹ jèbùrẹ́ o lórí ọ̀rọ̀ Sunday Igboho. Wọ́n ti rí pẹ́yìn wá fèwò nílẹ̀ Yorùbá, kò sẹ́ni, kò tún sẹ́nìkan tí máa kojú wọn bá wọn nísẹ́yìn. Ìlú táwọn ológun búkú wà ńbẹ̀, táwọn àáfàá tó lágbára wà ńbẹ̀, ìlú àwọn wòlíì, wọ́n wá sọ yín dóbin tọ́. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà orúkọ bọ̀